إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
واحد في صفاته، قادر بأفعاله،
صفاته، أفعاله،
منفرد بكماله،
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ، مصوري كيف شئت
أنت بارئ، شئت
في تكوين حسنتني،
حسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم،
انصرنا. انصرنا، أنت راحم.
أبعد عنا عدونا إبليس وجنوده. وقاية الله أغنت عن مضاعفة
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم.
آمين.
من الدروع وعن آل من الأتم. لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم
من جوع وآمنهم من خوف. آمين يا الله.
Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Ìwọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi ríran.
Tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn máa ká ṣàdúrà fún wọn ní.
Wala Wala ibani.
Báyé bàbá ti dára, Tọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Allah. Àmín.
Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ Amẹ́ríkà zima sálásí bò sẹ́rí.
Al-Busairi.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Gbogbo ojú tí ń wò wá àti etí tí ń gbọ́ wá, a bára wa dúpẹ́.
Alhamdulillah.
Nígbà dágbére wa fúnra wa lórí ètò tá a ṣe darí, a pé bọ́lọ́hun bá tún ṣọ́ wa dàkókò míì, á tún máa ríra.
Allah.
Ìgbà tá ń bọ́lọ́hun ọba ládéhùn bẹ́ẹ̀, a ní àrídájú wípé á dàsìkò yìí.
Allah.
Àmọ́ inú fífẹ́ tọlọ́hun ọba ńlá fi dàsìkò yìí.
Masha Allah.
A tún wá pàdé ara wa lénìí nínú ògo Ọlọ́run ọba, ìyọ̀dá Ọlọ́run ọba, ọba ọlọ́lá, ọba ọlọ́rẹ, ọba aláàánú, ọba alápọ́nlé tó fi ìwàláàyè títí fi dàkókò yìí fi pọ́n wa lé.
Allah. Allah.
Ó fi ń fọlá fúnra rẹ̀ ní Ọlọ́run àtàwa tá a máa wá láwọn àáfàá àáfàá onímímọ̀ àtàwọn ìmáàmù ìmáàmù tí wọ́n máa wá gbàbí kọjá. Ọlọ́run jájọ máa ríra wa láyọ̀.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà bá wa jogún rẹ̀ fún kólukú wa.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ ẹ wá ń wò wá, tẹ́ ẹ sì ń gbọ́ wá, tẹ́ ń dẹtí sọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà tí kò sú yín, ọmọdé wa, alàgbà wa, ojú òní tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá la ilaha illallah Muhammadun Rasulullah
sallallahu alayhi wa sallam.
Ìpàdé wa lénìí, ẹ̀yin jàmá wa, lábẹ́ àṣẹ olùdarí Sunna TV Yorùbá, Alhaji wa Abdulrazak Àríkọ́ṣe Super, tá a fi ń lè máa wá ní gbogbo ìgbà, àtàwọn àbúrò wọn, Alhaji Musa, Alhaji Yakub, gbogbo ọmọ Zakariya Àríkọ́ṣe Super, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Ẹni tá a wá fi ètò yìí lé lọ́wọ́, ipò òun ni kó máa ṣètò báwa àfáà àtàwọn ìmáàmù, àwọn onímọ̀ ẹ̀sìn bí wọ́n ti ṣe máa wá kọjá níbí báyìí fi máa wá sọ̀rọ̀ Ọlọ́run, ohun tí ò yé wa nínú ẹ̀sìn kan lè máa fi wá yé wa. Àwọn dọ́kítọ̀ wa Abdulrahim Ṣètòthani, àwọn gangan lónígbọ̀wọ́ ẹ̀ tí wọ́n ń yan ètò báwo ni ọ̀rọ̀ wo la lè máa sọ tí àjọ máa gbọ́ra wáyé lérí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Bá wa ṣàlékún ìmánì wọn àti tiwa náà.
Àmín.
Ṣàlékún ìmọ̀ wọn àti tiwa náà.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ ẹ wá ń gbọ́ wa, Ọlọ́run kó bá wa ṣàlékún àgbọ́yé tiyín.
Àmín.
Kó ṣàlékún àgbọ́yé tiwa náà.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tá a jọ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa lórí ètò tèní ti Sunna TV tèní, òun náà ní kíni? Gbogbo wa la mọ̀ pé àkókò táwọn onímọ̀ tí ẹnu wọn kò sí wípé abí ànábì Muhammadu láwà yìí.
Sallallahu alayhi wa sallam.
Oṣù náà gangan ńlá wà yìí. Àmọ́ lénìí a tún fẹ́ máa sọ pé wọ́n bí i mọ́, a fẹ́ máa sọ nípa ó wáyé mọ́. Ànábì ti wáyé.
Sallallahu
Bá a bá ń fi àkókò yìí fi ṣe ìrántí ẹ̀, kì í ṣe ìrántí pé wọ́n bí gangan ńlá fẹ́ máa sọ nípa rẹ̀.
Kí ni ànábì Muhammadu, kí ló gbé ṣe?
Sallallahu alayhi wa
Iṣẹ́ tọ́lọ́run ọba fi rán lénìí, gbogbo wa la mọ ohun tí à ń pè ní àwòkọ́ṣe rere. Ọlọ́run ló ṣe ànábì Muhammadu
Sallallahu alayhi wa sallam.
ní aṣíwájú rere tá ń kọ́ṣe rẹ̀. Ànábì Muhammad náà
Sallallahu alayhi wa sallam.
Báwo ló ti ṣe jẹ́ aṣíwájú rere? Ọ̀nà pọ̀ táwọn àfáà tí wọ́n là kalẹ̀, àmọ́ èyí tí ó jọ jẹ wá lógún bẹ̀ lénìí, méjì péré náà ni. Ànábì báwo ló ṣe ṣe ìṣe aṣíwájú gbà?
Sallallahu alayhi wa
Àwa tí a tún wá ń jẹ́ aṣíwájú, àwòkọ́ṣe wo la ní tá a gbọ́dọ̀ kọ́ lára ànábì?
Sallallahu alayhi wa sallam.
Ànábì òun àti ìwà rẹ̀, ìjẹ́ èèyàn rẹ̀, kí ló yẹ ká ṣe? Báwo ló ti ṣe yẹ ká tọ̀ ọ́ gbà? Alukur'an ó ti la ọ̀nà kalẹ̀ fẹ́mi pọ̀lú yín nípa ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹni fẹ́ràn ànábì yóò máa yòǹbó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ̀ṣẹ̀ máa ṣe àsàlátù fún ànábì tó rọ́lọ́wọ́n ọba gan lára ó ti tó àsàlátù ṣe fàdéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ti wá ṣe kalẹ̀. Tí wá ní wípé àṣẹ tọ́lọ́run ọba pa wá, àwa ò tún lè máa ṣe pé Ọlọ́run à ń yòbú ẹ̀ àbí à ń ṣàṣàlátù fún èyí tọ́lọ́run ọba ti ṣe. Ọlọ́run ní ká tọrọ àlékún ẹ̀ fún ànábì Muhammadu ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر، لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run
الله
kò pé àkódá orí ọ̀rọ̀ yìí kọ àwa oníkéwú nìkan.
الله.
Ihun tọ́lọ́run ọba pè mí pẹ̀lú yín sí, gbogbo ohun ó wù ẹ́ kó jẹ́ láyé ní dáadáa, gbé ànábì Muhammad síwájú ẹ.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìrìn tó wù ẹ́ kó rìn ní dáadáa, gbé ànábì Muhammad sí dúró.
Sallallahu
Gbogbo ọ̀rọ̀ tó wù ẹ́ kó sọ ní dáadáa, múnú ọ̀rọ̀ Adéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìwà ìjọmọlúàbí tó yẹ ká hù, mú ti Adéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó ní Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa èmi Ọlọ́run ọba mo ti ṣe é ní aṣíwájú. Aṣíwájú kì í wá ṣe aṣíwájú bẹ́ẹ̀ wípé máa lọ níwájú à ń tọ̀ ẹ́ lẹ́yìn, kò rí bẹ́ẹ̀. Aṣíwájú tá à ń kọ́ ṣe eré lára rẹ̀ ni.
Allah.
Inú gbogbo ìṣe, inú gbogbo ìlòsí, inú gbogbo ìwà. Àmọ́ ibi tí ẹ̀mí wa darí lọ lénìí, gẹ́gẹ́ bí àkọlé ọgbà ọ̀rọ̀ tá a fẹ́ sọ nípa rẹ̀ lénìí, inú àwọn tó yẹ kí á kọ́ṣe Adéwálé Muhammad tó jù, wọ́n pe gbólóhùn kan ní ìjẹ́ ìmáàmà.
Allah.
Gbólóhùn ìmáàmà yìí lédè Lárúbáwá kò ní nǹkan tí ń tú ju aṣíwájú lọ.
Masha Allah.
Àmọ́ àwọn èèyàn kété tí wọ́n bá ti gbọ́ gbólóhùn ìmáàmà, wọ́n á rí wípé ìmáàmù tí ń fi ní kírun ni. Bẹ́ẹ̀ ni inú èdè Lárúbáwá, nígbà táwọn àfáà onífùrúwà Àwọn tí wọ́n gbọ́ ẹ̀sìn yé, tí wọ́n fẹ́ tú gbólóhùn ìmáàmà, wọ́n ní a máa ń sábà lò ó, a máa ń sábà lò ó. Èèyàn ò sọ wípé wọn kì í lò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà. A máa ń sábà lò ó jù fún nǹkan mẹ́ta. Àkọ́kọ́, á lò ó fún aṣíwájú, ẹni tọ́lọ́run ọba ti ṣe láṣíwájú fún rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba wa, kì í ṣàwa ẹ̀dá ènìyàn láyàn. Ọlọ́run ló ṣe ànábì Ibrahima.
Alayhi salatu wassalam.
Ọlọ́run sọ fún wípé inni ja'iluka linnasi imama.
Inni ja'iluka linnasi imama.
Gbólóhùn ni ẹni kálukú a máa wá tú lẹ́ẹ̀kan náà pé èmi mo ṣe ẹ́ ní ìmáàmù, kì í ṣe ìmáàmù ká máa fi ní kírun nìkan ńlá ànábì wọn Ibrahim ló jẹ. Gbogbo ohun tó ń pè ní aṣíwájú, ó bá jẹ́ ọ̀gá níbi iṣẹ́, ìmáàmù nìyẹn. Ó bá jẹ́ baálé ilé, ìmáàmù nìyẹn. Ó wá jẹ́ ọ̀gá ilé tẹlifíṣọ̀n, ìmáàmù nìyẹn. Gbogbo ẹni tó bá ti wà nù iwájú kan níbi nǹkan kan láyé, ìmáàmù ni gbólóhùn tí wọ́n máa ń lò fún. Àmọ́ wọ́n lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba wa lọ́lọ́run ọba ti ṣe wọ́n láṣíwájú. Ànábì Ibrahima kò wá gbà á fóun nìkan pé èmi nìkan ìmáàmù, ìjẹ́ aṣíwájú òun láti pin lérí mi. Ànábì Ibrahima ó tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ṣe é ládùúà wípé Ọlọ́run má jẹ́ ó pin lérí mi, aṣíwájú rere má jẹ́ ó pin lérí mi, kó máa wá pẹ́ lọ bẹ́ẹ̀. Kọ́ọ̀lá wa min zurriyati.
Qala wa min dhurriyyati.
Kó rí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ mi àti àwọn àrọ́mọbọ́mọ àti àtọ̀lẹ̀dọ́lẹ̀ ọmọ. Ó wá ń lọ bẹ́ẹ̀ títí fi wá kan Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sì jẹ́ kó yé Ànábì Ibrahim wípé àti sọ ẹnìkọ̀ọ̀kan wọn ṣe wọ́n di aṣíwájú kọ́nu ló tì mí, àmọ́ nǹkan tó tọrọ nǹkan dáadáa ní kọ́lá láyà náà ló á di zọ́ọ̀lìmí.
Qala la yanalu ahadi
zalimin.
Alábòsí, onímọ̀dàrú, oníkàntàkàntà, ẹni tí ò gbèrègbè nínú ìjọ zọlìmín, àwọn alábòsí èèyàn. Ihun tí wọ́n ń tọrọ yìí, gbogbo èèyàn náà kọ́ lèmi Ọlọ́run bá ṣe é fún.
Allah.
Ó ti tọrọ, àmọ́ gbogbo ẹni kọ́, gbogbo alábòsí èèyàn kò lè tọ́ sí wọn. Ìmáàmù ni ó wá lọ bẹ́ẹ̀ tí ànábì gan alára ó lò fàmíyàwó tó fi wá kan ọ̀nà kejì tá à ń gbà á lo gbólóhùn ìmáàmà sí, òun náà ní al-imamatul amma, òun náà ní ká jẹ́ olórí ìlú. Bá a bá jó lórí ìlú àbí ká jẹ́ olùdarí ìjọ, al-wilayatul amma ay wal-hakimiyya, ká jẹ́ aṣíwájú olórí ìlú tá a máa ń pè ní rọ̀yìsù rọ̀yìsù rọ̀yìsù, president president president. Gbogbo ibikíbi tá a bá ti ń fi ní jẹ́ president, ń já sí wípé ìmáàmù kankan ní ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe ìmáàmù ká máa fi ní kírun. Àmọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tá a máa ń lo gbólóhùn ni fún, òun náà ní kí ni al-imamatu fi ssalah, ká máa wá fi ní kírun solatul jama'a wa solatul juma'a, ká máa fi ní kírun ọlọ́sẹ̀ kọ̀ọ̀kan, irun jímọ̀ àti irun wákàtí márààrún lójoojúmọ́.
Allah.
Bẹ́ẹ̀ ìmáàmù làwọn náà. Èyí tó wá jẹ́ pàtàkì fáwájú ń bẹ, gbogbo ohun tí bá ti ń darí ẹ̀sìn, tó bá ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn dání, ó jẹ́ ìmáàmù nìyẹn ni àbí ó jẹ́ àáfàá kọ́mọ lẹ́kọ̀ọ́. Gbogbo ẹni tó bá sì fẹ́ jẹ́ ìmáàmù yóò gbára ibi ìjáfà kọjá náà.
Masha Allah.
Ọ̀rọ̀ wa jẹ́ ìmáàmù, ohun tó ti mú ọ̀rọ̀ ẹ̀sìn dání ni. Ohun tó bá sì mú ọ̀rọ̀ ẹ̀sìn dání, kì í ṣe gbogbo oníkéwú ńlá yọ̀ọ̀dá rẹ̀ fún ẹnìkan, kì í máa lé láti máa jẹ oyè ìmáàmù. Ẹni ó bá tọ́ sí ni, ẹni Ọlọ́run ọba bá gbé kàlérí. Béèyàn bá wá ń sáré wípé mi náà fẹ́ jẹ ìmáàmù, tó sì já sí wípé ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn tá a fi ń ṣe oyè ìmáàmù, Àwọn èèyàn ti mú nímú nǹkan yẹpẹrẹ, wọ́n wá gbàgbé wípé ọ̀kan nínú iṣẹ́ tá Ọlọ́run fi rán àwọn ànábì Ọlọ́run ọba ni ihun tó kò láti sánmà ìlàlọ́ ard fi wá dé ọ̀dọ̀ wa lérílẹ̀ ni wípé ìtìsọ́ọ̀l àròhìn, báwo ni ẹ̀mí wa yóò ṣe so kọ̀ mọ́ Ọlọ́run ọba tí a ní fi ṣe nǹkan míì tó yàtọ̀ sí ohun tọ́lọ́run ọba fẹ́ ká ṣe, tó yàtọ̀ sí ìlànà ànábì wa Muhammadu. Nǹkan wọn ni òun gangan làwọn akọ́nilẹ́sìn, àwọn akọ́nilẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àwọn ìmáàmù àti àwọn àáfàá, àwọn gangan ni wọ́n ń pè ní aṣíwájú. Àwa tá a wá já síwájú ni ìmáàmù mọ́sálásí kan nìyẹn, àáfàá kan ló jẹ́. Kí wá ló yẹ kí àwa pẹ̀lú yín ká kọ́ṣe lára ànábì Muhammad
sallallahu alayhi wa sallam?
Ihun tó wá yẹ ká kọ́ṣe lára ànábì Muhammad, Ọlọ́run gan alára ti sọ fún ànábì wípé ulaika alladhina hada Allah fabihudahum muqtadi. Ulaika alladhina hadahumullah.
Ulaika alladhina hadahumullah.
Àwọn ànábì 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 tó ti ṣíwájú, àwọn wọn ni èmi Ọlọ́run ọba mo ti fọ̀nà mọ̀ wọ́n, wọ́n sì gbé ìgbésẹ̀ dáadáa. Ìwọ Muhammad, eré ọ̀nà wọn náà, ọ̀nà Islam, ọ̀nà ẹ̀tọ́, ọ̀nà ìṣọ́ Ọlọ́run ọba aláṣọ, ọ̀nà tí wọ́n tọ̀ nìyẹn ni mo fẹ́ kí wọn náà tọ̀. Ọlọ́run wá ń tara ànábì Muhammadu, ìwà ń sọ fáwa náà, àtẹni tó jẹ́ àfáà, àtẹni tí kì í ṣe àfáà, tó bá ti jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ti jẹ́ ọ̀rọ̀ ànábì Muhammadu, ẹ jẹ́ kí gbogbo wa kájọ kọ́ṣe ànábì. Àmáwò ara tó yẹ kí wọ́n rí àwòkọ́ṣe rere lára wa, níbi ọ̀rọ̀ wa, níbi ìwà wa, níbi ìṣe wa, níbi ìrìn wa. Ló yẹ kí wọ́n máa bá a lára wípé àwọn wọ̀nyí wọ́n kà nípa ànábì, àwọn wọ̀nyí wọ́n ń kọ́ṣe ànábì. Tán bá ní ká kọ́ṣe Adéwálé Muhammad, wọ́n ní ká ṣe àìnàmá fa'alahu nàbíyù sallallahu alayhi wa sallam, wọ́n ní ká ṣe déédéé ohun tí ànábì Muhammad tó ṣe, wọ́n ní ká kọ́ṣe rẹ̀ ní tashbihan bi, a fi kọ́ṣe rẹ̀ ní anna fa'ala misla ma fa'alahu rasul. Ara ohun tánàbí ṣe, wọ́n ní káwa náà ṣe, làálà wà àṣà, ó ṣeé ṣe kọ́lọ́hún ọba kó rí wípé bá a ṣe ṣe yìí, bí mo ṣe ṣe yìí, ó dà bá ànábì ṣe ṣe. Àmọ́ kò sẹ́nìkan tó lè ṣe déédéé ohun tí Adéwálé Muhammad tó ṣe látòkè délẹ̀. Ẹni tó fẹ́ wá jẹ́ aṣíwájú bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rí wípé ó gbọ́dọ̀ jẹ́ amiran bil ma'rufi wa nahiyan anil munkar. Ó gbọ́dọ̀ jẹ́ ní tóun náà ó mọ̀ nípa ẹ̀sìn náà, ó dúró déédéé, òun náà mọ̀, ó mọ̀ ní kọ̀kọ̀, ó mọ̀ ní gbangba, káwọn èèyàn kí wọ́n lè máa kọ́ṣe lára tiẹ̀ náà. Òun náà ó gbọ́dọ̀ máa ṣe kìlọ̀kìlọ̀ fún yàn, bí ṣe ń pè èèyàn sí di dáadáa, á máa bá òun náà nídìí ohun tí ń pè èèyàn sí. Bí ṣe ń kìyàn lọ nídìí nǹkan aburú, á máa rí wípé òun gan alára ó jìnnà sí nǹkan bẹ́ẹ̀. Àní rí kóun náà kó máa tọpasẹ̀ rẹ̀. Èyí tó wá jẹ́ pabambarì ń bẹ̀, Sayyidina Ali ó jẹ́ kó yé wa wípé irú ẹni bẹ́ẹ̀ òun la yakunanna sab'an dariba, kò gbọ́dọ̀ jẹ́ ẹkùn, ẹranko tí ó máa buni jẹ, tí ó máa faṣọ àwọn èèyàn ya. Tó ráwọn ẹni tá a fẹ́ máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fún, méjì ni wọ́n, wahum sinfan. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àwọn la fẹ́ máa sọ̀rọ̀ fún. Ó ní ìwà tútù, ìwà pẹ̀lẹ́, ìwà ànábì tá a fi bára wọn sọ̀rọ̀. Àwọn ẹlòmíì wọ́n sì máa gbọ́rọ̀ wa, wọn kì í ṣọmọ ìyá wa nínú ẹ̀sìn, àmọ́ nínú dídá Ọlọ́run ọba jọ dá wa bó ṣe dá wọn náà ni. A ní ọ̀rọ̀ tá a máa bá wọn sọ. Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ́tí sí wa, ẹ̀yin tẹ́ sì ń wò wá, àwa náà tá à ń jíṣẹ́ Ọlọ́run ọba fún yín, ọ̀rọ̀ yìí kò yọ wálẹ̀, torí báwa náà bá a ti ṣe ń sọ pé àwòkọ́ṣe eré báyìí ló yẹ kárí lára ànábì
sallallahu alayhi wa sallam,
ló yẹ ká kọ́ lára ànábì. Ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ máa gbọ́rọ̀ Ọlọ́run lára wa, ẹ̀yin náà máa fẹ́ sọ pé ẹ̀yìn àfà àbí ìmáàmù tó ní èèyàn gbọ́dọ̀ wà báyìí, báwo lòun náà wà? Báwo lòun náà wà? Ṣé ìkọ́ṣe ànábì náà à ń rí erípa rẹ̀ lára àfáà tí ń ṣe wáàsí? Ǹjẹ́ à ń rí erípa rẹ̀ lára ìmáàmù tí ń sọ̀rọ̀ Ọlọ́run tó lóun ṣe wútúbà? Ǹjẹ́ à ń rí erípa rẹ̀ níbo lára gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí tá a fẹ́ràn Adéwálé Muhammad? Ǹjẹ́ à ń rí lára wa? Àbí àwọn wáàsí náà tá à ń lọ gbọ́ káàkiri níbi yòówù tá a ti ń lọ gbọ́, àbí à ń gbọ́ ń bọ́ sílẹ̀ ńlẹ̀ lásán? Ọlọ́run ní o kò gbọ́dọ̀ bọ́ sílẹ̀ ńlẹ̀ o. Bá a bá fi kéwú tá a mọ̀yàn mọ́ kéwú, bá a bá sì mọ̀yàn mọ́ Alukurani tá a tún mọ onítọ̀hún mọ́ àdíìsì Adéwálé Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó gbóná nípa fíkíwò, ó mọ fíkíwò, ó dá jáójáó, ó mọ àdíìsì ànábì, ó tún máa ń dánu lérí ẹ̀, ó wá mọ Alukurani kódà kì í kọ lẹ́nu. Àwa rí wípé gbogbo ohun tá a jọ mọ̀ nìna àti kéwú ara wa àti ìmọ̀ ara wa àtàdíìsì tá a mọ̀ dáadáa àti ìfúrúwà tá a gbọ́yé àtàlùkùránì tí ń bẹnu ọpọlọ wa, bí kìíní yìí tá a fẹ́ sọ nípa rẹ̀ tí ó yẹ ká fi kọ́ṣe rẹ̀ lára ànábì, bí ò bá ti sí lára oníkéwú, kò bá ti sí lára àáfàá, kò bá ti sí lára ìmáàmù, ọ̀nà dà táwọn tí ń wò wá, àwọn tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run ọba lẹ́nu wa, báwo la fẹ́ káwọn náà wà? Àwa ń láti máa sọ̀rọ̀ fún wọn wípé bó ti yẹ kẹ́yìn ó wà ní bẹ́ẹ̀ ló sì yẹ káwa náà wà bẹ́ẹ̀. Àwa yìí fẹ́ wà bẹ́ẹ̀, òun ni kí ni? Ìwà tútù, ìwà ọmọlúàbí, ìwà tó dáa. Oní mímọ̀ gbọ́dọ̀ máa lò ó bó tẹ́ lè ṣe déédéé ànábì Muhammad
sallallahu alayhi wa sallam,
kí wọ́n máa rí díẹ̀díẹ̀ kan máa rí lára ẹni wípé àwọn wọ̀nyí ó hàn wípé kéwú ń ṣiṣẹ́ lára ẹ̀. Torí àwọn èèyàn wọ́n ti wá rí ọ̀pọ̀lọpọ̀ wa lé ní wípé kéwú ń lọ lọ́tọ̀, àwa náà ń lọ lọ́tọ̀ ni, ìmáàmù ń lọ lọ́tọ̀, oyè gan lára ń lọ lọ́tọ̀ ni, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ó wáyé lásìkò Sayyidina Umar
Radiyallahu ta'ala anhu.
Àsìkò tí ó fi ń lo àrólé fún Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin kan nú àwọn Yẹhudi tó gbó tó sì ní làákàyè, ó wá bá Sayyidina Umar.
Radiyallahu ta'ala.
Ó ní ihun tí mo fẹ́ òun ni wípé mo fẹ́ mọ ìwà ànábì yín.
Allahu akbar.
Mo fẹ́ akhbirni an akhlaqi rasulikum, mo fẹ́ mọ̀ nípa ìwà ànábì yín, òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi ránṣẹ́ sí yín. Ṣé sì mọ̀ pé àwọn wọn ni tí wọ́n máa ń sábà béèrè lásìkò àwọn sàhábà ni àwọn tí wọ́n mọ̀ nípa Muhammad ni kó tó di kó dé, àwọn tí wọ́n ti rí ìròyìn rẹ̀ bóyá ó ti ṣe rí nínú tírà wọn ni kó tó di pé Muhammad dé. Wọ́n fẹ́ wá rí àrídájú wípé ṣé lóòótọ́ ni ohun táwọn rí kà, ohun táwọn gbọ́ tí wọ́n sọ fáwọn nínú ṣọ́ọ̀ṣì nípa ànábì Muhammadu. Àwọn náà wọ́n ti rí níta gbangba, àmọ́ wọ́n fẹ́ gbọ́ lẹ́nu àwọn sàábé pé ṣé ẹ̀yin kàn wà pẹ̀lú Muhammad ni, ẹ mọ̀ nípa rẹ̀ ni. Ìgbà tó wà bí Umar, Umar ní Bilal ló bí.
Allahu.
Torí bí mo ṣe súnmọ́ ànábì Muhammad tó,
Sallallahu alayhi wa sallam.
Bilal súnmọ́ Muhammad jù mí lọ.
Radiyallahu ta'ala.
Bí n bá sọ bí ìwà kan nínú ìwà ànábì, yóò tún kù ọ̀pọ̀lọpọ̀ tí mi nímọ̀ nípa rẹ̀.
Allahu.
Lọ bí Bilal. Ìgbà tí wọ́n lọ bí Bilal, Bilal ní à bí èmi náà ṣe súnmọ́ Muhammad tó, ìwà pọ̀ tí ànábì hù tó jẹ́ ìwà rẹ̀ tá a lè tara rẹ̀ kọ́ṣe, torí mímọ̀ àáfàá ìmáàmù tá a lò lára ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bẹ́ẹ̀ mi náà ṣe súnmọ́ tó, ó tún kù fún mi, lọ bí ọmọ rẹ̀ Fatima.
Allahu akbar. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun.
Liman kana yarju Allaha wal yawmal akhir.
Wa dhakara Allaha kathira.
Wal yawmal akhir wa dhakara Allaha kathira.
Liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira.
Béèyàn bá sì fẹ́ rí ìjọba Ọlọ́run ọba wọ̀ lóòótọ́ o, àfi kó kọ́ṣe ànábì dáadáa o.
Sallallahu alayhi wa sallam.
Ìwà tí arákùnrin náà tó dọ́dọ̀ Fatima ọmọ ànábì, dallatuhu ila Ali.
Allah.
Òun náà bá tún ní ọ̀hún Aliyu ó mọ̀ nípa ànábì jù mí lọ.
Allahu akbar.
Sayyidina Ali ibn Abi Talib radiyallahu anhu.
Ta'ala anhu.
Ìwà tí arákùnrin náà Yahudi ó dọ́dọ̀ Sayyidina Ali.
Radiyallahu ta'ala anhu.
Ó ní mo rò ká ní ibi tí mo dé yìí, ẹni láti sọ báwo ni ìwà ànábì, báwo ni ìwà náà ṣe tó.
Allahu.
Aliyu ó ní ihun tí mo fẹ́ kó sọ fún mi kó tó di wípé mi ń sọ ìwà ànábì fún ẹ, òun ni kí ni?
Radiyallahu anhu. Sallallahu alayhi wa sallam.
Sífúlì màtá àdúnìyà.
Allahu akbar.
Mo fẹ́ kó o bá mi sọ ohun tí Ọlọ́run ọba ń pè ní adùn lé ayé, wàhálà lé ayé, mo fẹ́ kó o ṣàlàyé ẹ̀ fún mi. Arákùnrin náà ní láàṣẹ̀tì o lágbára àti lè sọ bẹ́ẹ̀.
Allah.
Olórí nǹkan ihun tọ́lọ́run ọba pè ní nǹkan bíntí ló kágara láti lè ròyìn rẹ̀ fún mi nígbà tọ́lọ́run ọba ń sọ pé kúlímátà ọ̀dúnìyà kọ́lí.
Qul mata'u dunya qalil.
Ó ní à fàkẹ́yìfà asifu laka akhlaq, kí ló dé, báwo ni mo ti ṣe fẹ́ sọ ìwà ẹni tí Ọlọ́run gan lára fún rẹ̀? Ó sọ wípé wà innaka la'ala khuluqin azim.
Wa innaka la'ala khuluqin azim.
Mo ní kí wọ́n ròyìn bí ayé ti ṣe jẹ́, ìgbádùn ayé ó lágbára. Ọlọ́run sì pé ìgbádùn ayé náà ní màtá òǹdóníyà Ọlọ́run pé ní nǹkan bíntín, ní nǹkan díẹ̀ kan náà ní adùn ilé ayé.
Qalil.
Ó kágara láti lè ròyìn adùn ilé ayé bó ti ṣe tó ní bó ṣe kéré máa nì. Tó agbára wo lèmi wá ní tí mo fẹ́ fi ròyìn ànábì nígbà tó ṣe pé ọba tó dá ó ti bàbàrà rẹ̀, ó ti kàhárà rẹ̀, ó ti wá gbéga níbi ìwà wípé gbogbo ohun tí ń jẹ́ ìwà Ọlọ́run ọba sọ pé ànábì Muhammadu gbogbo ìwà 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 àwọn ànábì tó ṣíwájú, wọ́n ní ìwà báyìí, wọ́n ní ìwà báyìí, máa kọ́, máa lò, máa lò, máa lò.
sallallahu alayhi wa sallam.
Ìwà ni Ọlọ́run ò wá lè kó fún ànábì kan lódindi, ó wá gbé fún Muhammad nìkan lódindi.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ohun tí ń jẹ́ ìwà, ìwà ọmọlúàbí, ìwà tó tutù, gbogbo ẹni tó ní ọ̀wọ̀ jù láyé bí ànábì Muhammad ò sí.
Sallam.
Ẹni tó yẹpẹrẹ ara ẹ̀ bí ànábì Muhammad kò sí.
Sallallahu alayhi wa
Ẹni tó sọ pé òun ò jẹ́ nǹkan kan bí ànábì kò sí. Inú ọ̀rọ̀ ẹ rí wípé ọ̀rọ̀ tútù ló fẹ́ sọ, inú ìwà, ìwà tútù ló ní, ìjọmọlúàbí ẹ̀ ó gbangba, ó gbangba lálọ́hun fi sọ wípé wa innaka la'ala khuluqin azim.
Sallallahu alayhi wa sallam.
Wa innaka la'ala khulqin azim.
Ànábì gan alára
Sallallahu alayhi wa sallam.
Ó jẹ́ kó yé wa wípé innama bu'istu li utammima makarimal akhlaq. Ó wá fi kún wípé adabani rabbi fa ahsana ta'dibi. Ọlọ́run ọba mi tó fi mí ránṣẹ́, ọba mi ó ti kọ́ mi lẹ́kọ̀ọ́, ó kọ́ mi ní ọ̀wọ̀, ó kọ́ mi ní ìwà.
Allah.
Tó èyí wá já sí wípé àwa onímọ̀ tá a gbé kéwú dání, ìwà tá a gbọ́dọ̀ ní, ìwà ọmọlúàbí tí ànábì Muhammad tó ní.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí inú ìwà wọ́n ní Adéwálé Muhammad Ahmadu Shauki nígbà tí ń ròyìn ànábì Muhammadu,
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
ó ní ànábì tẹ́rí yẹn, wa iza fàóta faqadiran wa muqaddiran.
Wa iza fawta faqadiran wa muqaddira la yastahinu bi'afwika al-juhala.
Wa iza fàóta.
Wa iza fawt.
Bí wà ànábì tó o bá dáríjì yàn kan tó o ṣàmójúkò nínú ọ̀rọ̀ rẹ̀,
Faqadiran wa muqaddira.
Tàì lè jẹ́ onítọ̀hún níyàkọ́, tàì lágbára kọ́, àkókò tó lágbára àti lè jẹ́ onítọ̀hún níyà, àkókò nìgan ló máa ń yá fi èèyàn tí kùkú dá tẹ̀ ẹ́ lọ́wọ́. Àwọn Yorùbá tẹ́ ẹ máa sọ kinní kan pé bọ́wọ́ ni ọba tí tẹ kùkú dà, a kì í béèrè kú tó pa bàbá ẹni. Ó dá a lánàá, kò wúlò léni mọ́.
Allahu akbar.
Torí bí wọ́n ọmọ tó o bá gba tọlọ́hun àti tànàbí Muhammad
Sallallahu alayhi wa sallam.
àkókò tí ọwọ́ rẹ tẹ kúkú da léni, tó o bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ànábì, tó o bá fẹ́ tẹ̀lé ìwà ànábì, ìjáfà nìyẹn, ìjẹ ìmáàmù nìyẹn.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ẹ àwọn àfáà kan wọ́n da bàbá mi láàmú, àwọn ìmáàmù kan wọ́n yan bàbá mi jẹ, èmi náà ti wá di àfáà lénìí, èmi náà ti wá di ìmáàmù lénìí.
Allahu akbar.
Ọlọ́run ò ní kò lọ́ọ́ bá òun bàbá rẹ̀ gbẹ̀san, òun lọ́ba ẹlẹ́san. Àwọn tó ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ fún bàbá tìyẹ, ìwọ gbọ́dọ̀ fi ìwà ọmọlúwàbí fi hàn wípé ṣé àkókò tọwọ́ wá wá tẹ kúkú dà yí gangan láàní béèrè kú tó pa bàbá wa, á sọra wa dẹni ọ̀wọ̀, ọ̀wọ̀ tí wọ́n lè fún bàbá rẹ̀ lánàá. Bó o bá jẹ́ni tó tutù tó níwà pẹ̀lẹ́, àwọn tí wọ́n lè tẹríba fún bàbá rẹ̀ lánàá tí wọ́n ń lérò wípé wọ́n yan bàbá rẹ̀ jẹ, àwọn gan alára ni ó máa tẹríba fún ẹ. Wọ́n yìí dá fa ó ta fakọ́ dìrọ̀
ومقدرا لا يستهين بعفوك
jòhálà o. Kò sáláìmọ̀ kan tó lè sọ pé, àbí àwọn kèfèrí kan tó lè sọ pé ànábì kì í sábà lámójúkò fún yàn. Ìmọ̀ lámójúkò ni wọ́n wá ní ká wá láàánú èèyàn.
وإذا
Ìwọ ìmáàmù, ká láàánú èèyàn, ìwọ ìmáàmù gbọ́dọ̀ jẹ́. Ká láàánú èèyàn, ìwọ àfáà gbọ́dọ̀ jẹ́.
Allah.
Àwa tá a gbéṣẹ́ Ọlọ́run ọba dání, Ara wa ló ti yẹ kí wọ́n ti rí àwòkọ́ṣe eré ànábì nínú ìwà. Wa iza rahimta fa anta ummun aw abun.
وإذا رحمت فأنت أم أو أب هذان في الدنيا هما رحماء.
Hadani fi dunya huma ruhama'u. Bí wà nábì
رحمت
o máa ń ṣàánú ọmọdé, bẹ́ẹ̀ náà ló tún ń ṣàánú àgbàlagbà, o máa ń tọrẹ fún wọn. Wa iza rahimta, àánú tá a rí wípé ìwọ Muhammad ní ìwọ nìkan o kó ti ìyá, o sì kó ti bàbá.
صلى الله عليه وسلم فأنت أم أو أب.
Wọ́n fẹ́ sọ wípé wa anta ummu wa abun, ó lè ba kàdánsì jẹ́, ó lè ba nágámù jẹ́, náà fi lo áó nípò wáò.
وإذا رحمت فأنت أم أو أب
Àzáni
في الدنيا هما رحماء.
Àánú tí ọmọ tí ìyá ọmọ máa ń sábà ní fọ́mọ, tí bàbá ọmọ máa ń ní fọ́mọ, ìwọ ànábì kó gbogbo ẹ̀ ó ní. Ó yẹ kán bá a lọ́dọ̀ ìmáàmù.
Allahu akbar.
Ó yẹ kí wọ́n bá a lọ́dọ̀ àfáà.
وإذا غضبت
Wa idha ghadibta.
فإنما هي غضبة في الحق لا ضغن ولا بغضاء.
Bí ànábì bá sì bínú, ẹ rí wípé o ìbínú tó bí nì fil haqq.
لا ضغن ولا بغضاء.
Kì í ṣe ìbínú wípé mò ń bínú erí. Ànábì yìí bínú erí, ànábì yìí bínú kó dáa fọ́mọ làkejì. Ẹ ọ̀pọ̀lọpọ̀ èmi àwa ìmáàmù nísìn, èmi ti jẹ́ ìmáàmù, èyí tún fẹ́ kẹ́lòmí ò jẹ ìmáàmù mọ́. Ṣáyé eré lè ṣáná bí ṣe rú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ńgbà mo ti wá jẹ ìmáàmù, èèyàn ti dánú bí mi, bí n bá fẹ́ bínú náà, èè ń gbọ́dọ̀ bínú wípé lágbájá mo kórìíra ẹ̀.
Allah.
Mo gbọ́dọ̀ bínú ní bínú wípé wọ́n eléyìí ó tẹ ọ̀rọ̀ Ọlọ́run mọ́lẹ̀, ó tẹ òfin ọmọ Ọlọ́run mọ́lẹ̀. Bí èèyàn bá tún fẹ́ wá bínú náà, àwa la mọnú ìjọ tá a wà, àwa la mọnú agbègbè tá a wà, a tún máa ń ṣe lẹ́wọ̀n, torí ẹlòmíì ló ní mímọ̀ àtàfà àti ìmáàmù. Nígbà míì tá a bá fẹ́ bínú, a máa ń bínú tayọ àlà.
Allahu
Ọ̀rọ̀ tí ò yẹ ká sọ á wí jáde, ìwà tí ò yẹ ká hù á hùwà náà ló fi já sí wípé wáyé gọ̀dí bùtà.
فإنما هي قبضة في الحق لا ضغن ولا بغضاء.
Ìwà rẹ̀ Muhammad wáyé rọ̀dítà.
فذاك في مرضاته.
La ilaha illallah. Wáyé
جئت فذاك في مرضاته ورضا الكثير تحلم ورياء.
La ilaha. Wáyé rọ̀dítà ìwọ Muhammad.
فذاك في مرضاته.
Fàdákà fi márọ̀dọ̀tihi. Mọ̀ pé ó wà nù ìyọnu Ọlọ́run. Ìhun tọ́lọ́run bá ń yọnu sí ni wà nábì máa ń yọnu sí.
Allahu akbar.
Ìhun tí bá ń tẹ́ Ọlọ́run lọ́rùn ní ń tẹ́ wà nábì Muhammadu.
ورضا الكثير تحلم ورياء.
Ìbínú ẹlòmíì, ẹ rí i pé ìyọnu ẹlòmíì ń pé náà mo ti fọ̀rọ̀ lẹ̀. Ẹlòmíì máa ń fọ̀rọ̀ lẹ̀, máa fi ṣe alẹ́ àwò. Ẹlòmíì máa ń fọ̀rọ̀ lẹ̀, a máa fi ṣe kárí mi. Káì mọ̀ wípé aṣíwájú rere ni lójú ayé ni ó ti sọ wípé mo gbà, mo yọnu. Tó bá tún wá bọ́ sí kọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìmáàmù, tó bá tún wá bọ́ sí kọ̀rọ̀ gẹ́gẹ́ bí àáfàá, ìgbà yẹn gangan lòun náà yóò tún máa bọ́ sí kọ̀rọ̀. Òun náà fẹ́ sọmọ ọlọ́mọ níkà, òun náà fẹ́ lọ ṣìkà. Ṣé ìmáàmù máa ń ṣìkà? Ṣàfà máa ń ṣìkà bí?
Allahu akbar.
Àkódà o, wáyé
خطبت فللمنابر عزة.
Tààrùnàdà wàlílì kùlùbí bùkà o.
Tààrùnàdà wàlílì kùlùbí bùkà o.
Jọ̀mọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, èmi ìmáàmù àtèmi àfáà, Àwa tá à ń gbérí mímbàrí, ìwà ànábì tó yẹ ká kọ́ tá a bá dérí mímbàrí, torí ẹ̀ ní bá a bá ń ṣe wútúbà ń gbà míì, ẹlòmíì a máa ṣe bí n pé wútúbà ṣíṣe ti ìyàgbẹ́ ni, kákà máa yarun ayé nas ìnàlá ọ̀rọ̀ wútúbà sí ògbà bẹ́ẹ̀.
Allah. Allahu.
A fi kọ́ṣe ànábì Muhammad ní.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀gbọ́n ohun tí Ahmadu Shauki tó fi ròyìn ànábì Muhammad ní.
Wa
Wa iza khatabta.
Falil manabiri izzatun.
Bó o bá ń ṣe wútúbà lọ́wọ́ báyìí, mímbàrí àsìmọ́ gbà.
Allahu akbar.
Nítorí èyí ìmáàmù tí bá ń ṣe wútúbà ní òní jẹ́ kí ẹni àwọn jàmáà tó wá kírun wọn ò ní jẹ́ kán mọ rí nǹkan míì ṣe.
Allah ta'runa da qulubi buka'u.
Walil Bí a ṣe ń sunkún inú bẹ́ẹ̀ la máa dami jẹ lójú.
Allah.
Bá a ṣe ń sunkún ojú, bá a ṣe ń sunkún inú, bẹ́ẹ̀ náà láàsì máa dami jẹ lójú. Ǹjẹ́ àwòkọ́ṣe rere tó dáa ká kọ́ lára ànábì Muhammad ó pọ̀ lọ jàǹtìrara, torí wípé ànábì kì í bínú.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fi òdodo ó fi kẹ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ká sòdodo láyé. Èèyàn mélòó ní sòdodo? Èèyàn mélòó ní sì rìnrìn òdodo? Sọ̀rọ̀ àwọn èèyàn, bó o bá jẹ́ ìmáàmù lẹ́nìí, tó o já síwájú lẹ́nìí, tó o bá lé o fẹ́ kọ́ṣe ànábì, o fẹ́ hùwà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mùsùlùmí yìí náà ni ó máa sọ pé kí a ní jẹ́.
Allah.
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ó ti já sí wípé gbogbo oyè ìmáàmù tá ń jẹ nísìn, àjẹ́ níjẹ́ wípé àjọ fẹ́ lọ ṣẹ̀sìn. Mo ti ní mo sọ síwájú wípé gbogbo ẹni tó bá tọrọ tí bá ń lé oyè ìmáàmù láti jẹ oyè ẹ̀sìn yóò, gbogbo ẹni tí bá ń sáré wípé èmi mo fẹ́ jẹ, èmi mo fẹ́ jẹ, èmi mo fẹ́ jẹ, tá a bá tẹ̀lé ọ̀rọ̀ ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
a ní fonítọ̀ ń fi jẹ́. Èèyàn ilé oyè, oyè máa ń wáyàn wá ni.
Bẹ́ẹ̀ni.
Oyè tó jẹ́ tẹ̀sìn, èèyàn ilé káàkiri, ìmọ̀ ẹ̀sìn lèèyàn máa ń wá. Bẹ́ẹ̀ bá wá ìmọ̀ ẹ̀sìn, bọ́rọ̀ a ti lè ní ìmọ̀ ẹ̀sìn dáadáa ká ní kó pọ̀ jáǹtì rárá. Bọ́lọ̀ wọn ò bá yàn mí lóyè, tí ò bá sì yàn mí nípò, èmi ni ò ní yàn, yóò yẹn lómi síbẹ̀, àyè náà sáà ní gbòfo.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ a gbọ́dọ̀ máa lé. Anábìkú sọ pé man talabal wilaya wulliya alayhi.
Allah sallallahu alayhi wulliya
Man talabal wilaya, ẹni tí bá ń lé oyè láti jẹ, ẹ má fi jẹ́ o. Eléyàn oyè ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló fẹ́ wá ṣe.
Allah.
Tara rẹ̀ ní ń bá bọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni ìrísí gbajúmọ̀ ti wá dé, èmi ìmáàmù, ìwọ́rẹ́ ìmáàmù, tọ̀hún náà ìmáàmù. Lóòótọ́ ajá ò ní rorò títí kó ṣọ́ ojúlé méjì.
Masha Allah.
Èyí lè jẹ́ ìmáàmù ní mọ́sálásí kan bí kí n tún máa jẹ́ ìmáàmù ní mọ́sálásí míì, àtọ́ àtọ́. Àmọ́ gbogbo ìwọ tó o fẹ́ joyè ìmáàmù lọ́jọ́ iwájú, àkọ́kọ́ nǹkan tó yẹ kó o ṣe ní ohun tọ́lọ́run kọ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kò dédé kó fi Muhammad fi jẹ ànábì. Ọkọ lẹ́kọ̀ọ́ báwo ni yóò ti ṣe lò ó náà ni ló fi sọ àyà kalẹ̀ fún wípé iqra, iqra, ta'allam ní jẹ́ bẹ́ẹ̀, iqra, lọ wá ìmọ̀. Ẹlòmíì àwọn ará ń pè lí líkùà wọ́n fẹ́ kà á ni, ta'allam ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Lọ wá ìmọ̀. Ìmọ̀ wo ni mo fẹ́ lò nísìn? Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí kọ́ bí ó ti ṣe ìmọ̀ ni, ìmọ̀ ni èèyàn máa ń wà ni. Jẹ́ kí ìmọ̀ kó tó ẹ. Ó bá fà ìjòyè, bọ́lọ̀ ń bá ṣe ẹ́ lẹ́ni tó ní ìmọ̀ ẹ̀sìn dáadáa, àwọn ẹni tó joyè wọ́n máa darí ọ̀rọ̀ wá bẹ́ẹ̀ ni.
Masha Allah.
A kì í lé oyè kiri, tá a bá lé ní gbajúmọ̀ ayé là ń fẹ́. Ànábì ò ṣe nǹkan kan nítorí ayé, ó jìyà nítorí ẹ̀. Wọ́n fi ṣe yẹ̀yẹ́ nítorí ẹ̀, kò sì sọ wípé ara nìhun. Inú ohun tó dáa jù ni wípé wọ́n wá bá ànábì Muhammad, àwọn màlàíkà, wọ́n ní ìyàwó ló fẹ́ ká fi jẹ àwọn kèfèrí. Àpáta méjì tí ń bẹ nílùú Mọ́kà yìí, jẹ́ ká ṣìlù wọ́n lérí. Ó ní ẹ má dán o.
Allahu akbar.
Nígbà ẹ bá ṣí àpáta lé wọn lérí, àwọn tọ́lọ́hun ọba ní kí n jíṣẹ́ fún kí wọ́n gba tọ́lọ́hun ni, níbo lẹ́ẹ̀tì tún rí wọn? Ṣé màá wá jíṣẹ́ fátẹ́gùn ni? Ẹ bá mi fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ pé a rí inú wọn tí ó padà gbé ẹ̀sìn Ọlọ́run ọba ga. Ó sì wá rí bẹ́ẹ̀ fáwọn ará Mọ́kà, inú wọn gbàtọ́ Ọlọ́run ọba tó fi wá ń di wípé lénìí ọ̀rọ̀ Ìsìláàmù ó di nǹkan tí ń gbòòrò. Ọlọ́run ọba yóò tún fi ìmọ̀ náà fi yé mi pẹ̀lú yín jù báyìí lọ. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àtàfà àti ìmáàmù, àwọn àfáà tí wọ́n ń gbàbí kọjá, wọ́n ń kọ́ wọn náwó ni, wọ́n ń ṣe gbogbo nǹkan ni, Ọlọ́run yóò máa fẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe. Àní wá fi àkókò yìí fi dágbére sáyé. Ẹ̀mí pẹ̀lú yín àjọ wà dáadáa títí fi dìgbà míì tátùn parí ra wa. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.